Olúwaṣẹ́un Balógun Lásàrè tilẹ̀ Ìjẹ̀ṣà tí wọ́n wá ṣojú wọn lé. Bàbá mi àtàgbà ń kí wọn kí wọ́n kí bàbá o. Obìnrin náà gánà. Àwọn alágbára wọn ni wọ́n ń ṣeré báyìí. Wọ́n kí bàbá wa Àtáọ̀jà. Lọ́wọ́ sí tí wọ́n ní kẹ́ ẹ ju ṣẹ̀kẹ̀rẹ̀ ní kótókè lọ́hùn lọ́hùn kẹ́ ẹ lè tún padà. Àwọn alágbára ló nìyí o. Wọ́n kí bàbá mi Àtáọ̀jà. Bàbá ní ẹ wàá bá wọn sọ fún ẹ̀ ní o. Ẹ ṣé o. Wọ́n ní ẹ kórè yẹ̀yẹ́ o. Ẹ ṣé àdúpẹ́. Àwọn.
Yes. We have to perform now. Yes.
Ọ̀ṣun ló láṣà wà lórí. Ọ̀ṣun ló láṣà wà lórí. Ijó jíjó. Ijó jíjó iṣẹ́ wa ni. Ibùdó ìgbafẹ́ tó ṣojú ní Ìjẹ̀ṣà. Àwọn ìrìn àjò kárí ayé. Ìpínlẹ̀ Ọ̀ṣun gbajúgbajà. Àwọn làṣà wà lórí. Kárí ayé. Ọ̀ṣun ló láṣà wà lórí. Ẹyẹ Adémọ́lá Ọ̀ṣun ti dára. Ọ̀ṣun ló láṣà wà lórí. Ọ̀ṣun ló láṣà wà lórí. Ojúbọ̀nà akúwù ọdún òní o. Ìsàlẹ̀ Òṣogbo akúwù ọdún òní o. Ṣàngó níyì akúwù ọdún òní o. Ìyá Níkẹ́ akúwù ọdún òní o. Ìyá inú akúwù ọdún òní o. Olúfúnṣọ́ akúwù ọdún òní o. Ṣàngó Fẹ́mi akúwù ọdún èyí o. Ìyá Níkẹ́ akúwù ọdún èyí o.
Art Gallery ni wọ́n perform lọ́wọ́.
Yes.
Òkúndayè.
Yes.
Ẹni wípé àrà ọ̀tọ̀ ni wọ́n gbé yọ ní ọdún yìí. Ẹ wo gèlè orí wọn bó ṣe ṣe yayaya. Àkókò lọ́rùn tó kún gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹ ṣe o.
That's the
Arẹ́bọ̀sọdẹ.
Yes, I'm here.
Mo lè wà.
What you are seeing is a very unique identity of my mother, Chief Mrs. Nike Okundaye. Whenever you see the head tie,
Ẹ pàtẹ́wọ́ fún wọn o.
Umbrella. So you are seeing one of Mama the head tie
Onígèlè yìí sẹ́kẹ́lẹ́, ẹ wò.
That flows like umbrella.
Sẹ́kẹ́lẹ́, ẹ wò.
That flows like an umbrella. You must know that you are seeing one of Mama Nike Okundaye Succinct. Is here with us, His Excellency.
Go, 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 sky, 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 go, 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 sky, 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 go, go.
The Deputy Governor is
Yòlòdù bí ká mọ̀.
Another 3 minutes has been added to your time.
Ẹ má ṣe gbọ́dọ̀ ibẹ̀ o.
Now counting.
Ẹ má ṣe gbọ́dọ̀ ibẹ̀ o.
Your additional 3 minutes remains 2 minutes 30 seconds.
Ó yá, mo ní pé tó bá ti rújú, ìfá ni ẹ̀kẹ́ sí. Tó bá dàrú ẹ̀pọ̀ rúmi. Ifá Ifá yóò ṣàtúnṣe.
30 seconds.
Ifá ojíire Ọ̀rúnmìlà ojíire. Ọmọ awo làwọn
You should be preparing. To please go and sit down.
Ẹ jẹ́ ká lọ jókòó.
Please go and sit down.
Ẹ jẹ́ ká lọ jókòó.
Go and sit down.
Ẹ ṣé o.
I think I communicate. Bàbá wa His Excellency Ọmọọba Kọ́lá Adéwùsì, ẹ dákun, ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn. Ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn. Bàbá wa ọmọ bàṣà. Bẹ́ẹ̀ náà ni akọni ọmọ Yorùbá nì tó dára nílé, tó dára lóde, jákèjádò àgbáńlá ayé, aṣojú ìran Yorùbá àkókò yìí tí ò dójú tì wá rí, Ibà Gani Abiodun Ige Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Ẹ bá pàtẹ́wọ́ fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ pàtẹ́wọ́ tó rinlẹ̀ fún wọn. Ẹ káàbọ̀ sà.
Àṣemọ́ mo kí gómìnà wa Adémọ́lá Adélékè, ọkùnrin akọni. Mo kí wọn pé wọ́n kú iṣẹ́ takuntakun. Mo kí bàbá wa Kọ́lá Ọmọdé Wùsì. Ọkọ̀ yóò tútù ọkọ̀ sọ̀rọ̀ ni mo bá kí ẹ̀sìn lẹ́gànà, mo bá dé mọ́ yèrè kólé ọmọ adájọ́ owó rẹ mọ èrò àbú ọmọ jìgínà kádùn bàtẹ́ gbọ̀rọ̀ ọmọ ní olùfẹ́ wù mí gbé ẹ̀bọ̀ ojoojúmọ́ ọmọlé bàbá yín sún mi lọ. Kábíyèsí ọba tó kò dáká ọba kan. Mo kí màmá mi Olúfúnṣọ́ o, ìyá mi, ẹ̀ máa káàbọ̀ ilé yín lẹ wà lónìí. Ayọ̀ àbíkúnlé ọmọ́sùn ọ̀kan rọra bí mo bá ń lọlé bàbá rẹ̀ iye ọlọ́bàdò ìlà ti dé bí ọlọ́mọ lóde ìlú Òṣogbo lóró kí ni ọmọ àsálà ọmọ ẹlẹ́yẹlé aró ni ọ ọmọ ọlọ́dẹ ẹ̀dá ọmọ ẹ̀dá ṣoṣo ní yàrá alábẹ́ lọ́sọ̀gbọ̀ lọ́sọ̀gbọ̀ wù nínú ọmọ àríwó kẹta. Mo kí ààrẹ wa lórílẹ̀‐èdè yìí, Bọ́lá Ahmed ọmọ Tinubu, Jagunlabi kọ́kọ́ bí ẹrẹ́ ní ọkùn ọkọ̀ Olúrẹ̀mí, ẹ̀kú iṣẹ́ takuntakun. Ìlú Òṣogbo kì í wọ́n lójú òní tì í ẹ̀ ní mọ̀nira. Olúfúnṣọ́ o, ẹ̀kú iṣẹ́ o. Bàbá mi kọ́ Ìbíkúnlé Amósùn, ọkùnrin akọni, ọmọ wọn lẹ́ka alákẹ́, ọmọ nísàbí agbòǹgbò àkàlà, ọmọ alákẹ́jọ bí kọ́ ọmọ sẹ́rẹ̀ tí mo mi kíkan ẹ̀gbá tí kọ́lájà tí kò òkúta bẹ́ẹ̀ bá délé ẹ bá kí bàbá mi. Mo kí bàbá Mayana òjò ọkùnrin akọni, ẹ̀kú iṣẹ́ o. Kọmíṣánná fẹ́tọ́ àṣà nípìnlẹ̀ Ọ̀ṣun, àpò ọdún àní fọdún èyí ṣàṣemọ́. Gbogbo wa máa ti péjú sọdún ní àjọṣe tẹ̀mí ìtìrẹ gbogbo àkàìkú bá alẹ́ ọ̀rọ̀ ikú ònípa yín rèwerèwe. Mo kí bàbá mi Ààrẹ Ọ̀nà Kakanfò. Ibà o, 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 ibà o.
Dúpẹ́ o, ibà o, Ààrẹ Ọ̀nà Kakanfò, ààrẹ pé ọba fá ọba àfọbàtálá Jagunlabi ní mú ọ lọ ẹkùn.
Ọmọ olóòṣogbo pátápátá kú oríire. Ìyá tó sọdún èyí kọ́lẹ́jà sàmọ́dún lágbára Elédùmarè ọba. Ìjọba àbílẹ̀ Ọ̀ṣun ẹkún kò lè dá kò ní bàjẹ́ lágbára Elédùmarè ọba. Òṣogbo òròkì ìlú àrò. Ìyá mi, aya Àbíkúnlé o, mo lẹ́ẹ̀ tí wálé ọdún yìí ná. Ẹ wá tàmọ́dún láṣẹ Elédùmarè ọba. Bàbá mi kọ síbẹ̀ lálàáfíà ara. Bàbá mi o, Ọ̀nàrẹ́bù Kọ́lá Adéwùsì, igbákejì gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun náà ni mò ń pè lọ́wọ́. Mo súnmọ́ bá níwọ̀n ìgbèje, mo jìnnà sọ́ba lébè mẹ́fà. Àrọ́bà fi ó ẹ̀bùn ọ̀nà bá pa àwọn níwọ̀n ò jẹ́rọ̀rí àdẹ́fẹ́ o. Wọ́n pa mí dákun gbà mí láàní. Ọmọ onífẹ̀ẹ́ abu rẹ̀, ọmọ adádé owó rẹ̀ mọ́, ègbé ọ̀ní ẹ̀rù jẹ̀jẹ̀ àìdúró. Kátó kí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni, àyí bẹ̀rẹ̀. Kátó kí wọ́n nífẹ̀ẹ́ òye, kò ga kò bẹ̀rẹ̀ làá kí wọ́n nífẹ̀ẹ́ Òǹtọ́lú. Tí wọ́n bá kí wọ́n nífẹ̀ẹ́ Òǹtọ́lá, gbogbo ni wọ́n fọlùwà rẹ̀ ṣe èrò ọ̀kì. Ọmọ nílùú kan bàbá ti bá Bàmí Adéwùsì, ẹ̀yin lọ́mọ èrò ọ̀kì. Ọmọ nílùú kan bàbá ti bà, ọmọ nílùú kan lù kan tí wọ́n fọwọ́ lù sẹ́lẹ̀ yín jọ sí. Apẹ̀pẹ̀ tí ẹ̀rí ni wọ́n fi sọ́sọ́ rẹ̀. Àbọ̀ ọmọ lódò kò tẹ́rẹ̀ẹ́rẹ́, àbọ̀ ọmọ lódò kò tàràràrà. Ọmọ odò tó sàn wéréke tó lọ sàn wéréke, ọdẹ ìkùnlé ọ̀sìnlẹ̀, ọdẹ bàtà, ọdẹ ìkùnlé adéláwẹ̀ lódò òbu tìlẹ́yìn kò gbọ́dọ̀ bùnmú tàwọn àbàjá wọn ò gbọ́dọ̀ bù sọ́sẹ̀ kìkìdá onísọ̀bọ̀rọ̀ òní mú mọ́tò náà gbẹ lọ́bọ̀rọ̀ yìí wù mí ibi dandan kó mọ́ balábẹ́ omi tí mo lọ sàn wéréke tó lọ sàn wéréke ọ̀nà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kúkú lomi ọ̀hún sàn délé yín jọ sí. Ìkíní lọ́lọ́yọ nílùú Ọ̀ṣun létí Ẹ̀dẹ́ nílé Òròlù ọmọ Ajípẹ̀. Kejì lọ́lọ́yọ nílùú Òṣogbo tá a sọdọ̀ Ọ̀ṣun Òṣogbo nílùú Òròkì ọmọ àṣálà. Ìyá ẹ̀kọ́ ọdún ẹbí ẹ̀yìn lọmọ fi tíra kétégbé eléyìí tí bẹ ló tún fẹ́ jọ sí iná oníkùn bẹ tọ̀sán tòru ibẹ̀ bàbá tí yín ti ń kàwé yọ àbúntẹ́lẹ̀ ọmọọ̀rọ̀ òdìgbẹ̀yọ̀ mo lè ló mẹ́sàn-án lómìnà olúfẹ́ wù mí lọ́jọ́ sí tá a fárí apá kan tá a dápá kan sí kí ni ó wù yìí nífẹ̀ẹ́ bàbá tẹ̀yìn ìkúnlẹ̀ rùbùtù ó wù yìí nífẹ̀ẹ́ bàbá tẹ̀yìn ìyẹn funfun lẹ́lẹ́ sẹ́sẹ́ fún ẹ̀pà òòsà òjò ọwọ́ sẹ́gi sẹ́gi orí tí kì í jẹ́ ku tí kì í jẹja tí kì í jẹ́ nùmọ̀ abẹ́ ọmọ ọbẹ̀ lóde ọmọ ẹgbẹ́ kí ni ó wù yìí nífẹ̀ẹ́ bàbá tẹ̀yìn ìmọ́lẹ̀ títàn nípìnlẹ̀ Ọ̀ṣun kò ní kú lálágbára Elédùmarè ọba láṣẹ ọlọ́wọ́ ọba kò ní bàjẹ́ àtúbọ̀ máa dá sí ni. Ìyá ẹ̀jẹ̀ kí bàbá mi Gani Adams ìbá gbé ọ́ lóhùn nífà bàbá mi ò ìrìjà fìrìsó kànàkànà já tòwútòwú ọ̀lẹ́bọ̀ lára wájú ẹkùn ọkọ̀ òkè iye wo tó gbérí rẹ̀ dákùngbà níbi ń bá ṣe kì í yọ. Mo ní kò ní bàjẹ́ lágbára Elédùmarè ọba iwájú iwájú lọ́pẹ́ bíi tirẹ̀ sí ọ̀la yín kò ní rẹ̀yìn láíláí lágbára lọ́wọ́ ọba bàbá mi Ṣàngó.
Ọlọ́pàá.
G-Wagon ni mo fẹ́ gbé wá sí bíbá lọ́dún tó ń bọ̀. Mo fẹ́ gbé G-Wagon wá, mo fẹ́ gbé Bentley wá, mo fẹ́ gbé Ferrari wá, mo fẹ́ gun Porsche, mo fẹ́ gba million dollar.
Wọ́n ní ọwọ́lé o.
Àjàtúkà àjàtúrẹ̀rẹ̀ yóò túlá kò túlá kẹ̀. Àfilẹ̀ àjàtúkà àjàtúrẹ̀rẹ̀ ẹ máa ṣàṣẹ wọn náà mo sọ. Àjàtúkà.
Sọ fáwọn obìnrin yín ẹ̀ rówó ra kó ẹ bá wá báyìí lẹ́ẹ̀mí ní jẹ́ kí mi.
Àwọn túwàsò túwàsò ló kàn báyìí, túwàsò túwàsò. Dr. Àtàndá.
Rẹ́rìn kábíyèsí aláyélúwà. Kábíyèsí aláyélúwà, igba arúnmọlẹ̀ wọ́n ní ká kí yín o. Irinwó irúnmọlẹ̀ wọ́n ní ká kí yín. Pàápàá jùlọ ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóòyà ayùn wọ́n ní ká kí yín. Wọ́n ní gbogbo ẹkún yín làwọn gbọ́ o. Ní ìwòyí ìjẹta, àwọn awó máa ń jókòó tí wọ́n ń dáfá fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Kábíyèsí bàbá gómìnà wa ní ìjókòó, Ifá ní kẹ́ wẹ̀yìn lọ́tún kẹ́ wẹ̀yìn lósì o. Wọ́n ní gbogbo tẹ́ ẹ bá ń ṣe kẹ́ máa wẹ̀yìn. Ifá ní ká sọ fún yín wípé èbù ẹ̀yìn ó ń bẹ ní ẹ̀gbẹ́ yín o. Ifá wí bẹ́ẹ̀ nínú odò wẹ̀yìn. Ọ̀fẹ́rẹ́rẹ́ jí o, ọ̀fẹ́rẹ́rẹ́ jí. Ìjì gẹ̀rẹ́gẹ̀dẹ̀ bá ọkùnrin sóò nífà. Kífà ó bá wa ṣe, kí Olódùmarè ó bá wa ṣe.
Àwọn tí wọ́n ṣe bá kù kí wọ́n wá bá wa ṣe. Ẹ jẹ́ àpè ń bí ògbòwò ẹ̀yìn kíkọ́ ó lè jẹ́ Ọ̀rúnmìlà. Ifá ní erin ní fi kúkú wọlé. Adìẹ ní fi títà wọjà. Adífá fún èbù ẹ̀yìn. Eléyìí tí sọmọ yèyé Ògún tí ó máa tẹ̀lé Ògún kiri. Ǹjẹ́ èbù ẹ̀yìn ní ń ba ọ̀kan Ògún jẹ́ látọjọ́ tó ti pẹ́? Èbù ẹ̀yìn. Ifá ní kẹwù ẹ̀yìn yín wò. Gbogbo àwọn amòkùnṣèkà tó ń ba gbó òun jẹ́, tó ń ba gbogbo ohun ní ìhun tó ń bẹ́ ń bì jẹ́, kóun ó pọnmi kún wọn níkùn kó tó dẹ̀ mí o. Ifá wá ní ẹ̀yìn ó ṣe ẹ̀mí tayataya, tọmọtọmọ. Ifá ní gbogbo wa láṣẹ ẹ̀mí o. Gbogbo àwọn tá a bá ti ba gbó Ọ̀ṣun jẹ́ o. Ṣùgbọ́n tún ní fáwọn tó ń ba gbó Ọ̀ṣun jẹ́, Ifá ní wọn pọnmi kún wọn níkùn. Obì méjì láti sìn lọ fódìdí ọjọ́ 7. Kábíyèsí bàbá, kábíyèsí bàbá, kábíyèsí bàbá. Ẹ bá mi kórè yèyé fọ́ṣun o. Ẹ kórè yèyé fọ́ṣun o. Ẹ kórè yèyé fọ́ṣun o. Ẹ̀làmú ìbọn rú o. Ẹ̀làmú ìbọn yè. Ẹ̀làmú ìbọn ṣiṣẹ́ o. Ogbó atọ́ àsúré ìwòrìwò fún o.
Mo kí babaláwo Àtàndá. Ṣé
Nítorí ẹ̀yin bàbá wa kábíyèsí, Ọ̀ṣun tí ń bẹ láàfin fún ọjọ́ 7 ẹ sọ̀bì ń bẹ̀. Èmi náà ó sọ̀bì ní Ọ̀ṣun tí ń bẹ lágbàlá mi. Ìyá mi Olúfúnṣọ́, Ọ̀ṣun tí ń bẹ lọ́dọ̀ wọn lábẹ́òkúta náà, wọ́n sọ̀bì fún. Fáfá, Ọ̀ṣun tí ń bẹ nílé rẹ̀ náà, wọ́n sọ̀bì fún. Bẹ́ẹ̀ ni gbogbo wọn ṣe ṣe láàfin.
Fáfá ò lọ́sùn yóò kó wá bá mi ni.
Ààrẹ Ọ̀nà Kakanfò náà, Ọ̀ṣun tí ń bẹ lọ́dọ̀ wọn náà, àwọn náà ó sọ̀bì fún. Wọn bá wọn tí ìyá ó ṣe. Bàbá mi Olúfọ́, Ọ̀ṣun tí ń bẹ ní Ifọ̀ náà, àwọn náà ó sọ̀bì fún.
Ẹ bá kórè yèyé o, kórè yèyé o.
Ọlọ́gbọ́n lórí ọjà mú ọ̀rẹ́dẹ́ ìdálẹ́ sáńdàsù rèé o kàkà àṣà.
Kábíyèsí o.
Ọ̀kàrẹ̀.
Kábíyèsí o.
Ẹ̀ fáfá.
Ní orúkọ gómìnà wa Adémọ́lá Jackson Nurudeen Adeleke, àkí o, akú ọdún o.
Ẹ káàbọ̀.
Àkí yèyé orí yèyé o.
Yèyé Ọ̀ṣun.
Kábíyèsí, adúpẹ́ fún bẹ́ẹ̀ ṣe bá wa ṣe bá ṣe ń tò táwa náà sì ń forí lẹ́yìn tí ìlú Òṣogbo tó ń gòkè sí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ fi wá lọ́kàn balẹ̀ la fi rí nǹkan tá à ń ṣe é ṣe. Adúpẹ́ pé Ọlọ́run bá wa ṣe. À ń ṣe bridge àti kúrò gàdà, bridge gidi, flyover, Ọlọ́run bá wa ṣe. Ó tó méjì mẹ́ta ní Òṣogbo, Ọlọ́run bá wa ṣe. Bàbá mi kan sọ mí lẹ́nu pé à wọn ò mọ̀ kó Òṣogbo yìí tóbi tó báyìí, wọn ló tóbi tó Abẹ́òkúta lọ o. Wọ́n láwọn ò mọ̀ pé Òṣogbo tóbi tó báyìí. Inú mi wá dùn láti sọ wípé lásìkò yìí.
Oore yèyé o.
Oore yèyé Ọ̀ṣun Òṣogbo.
Oore yèyé o.
Oore yèyé Ọ̀ṣun Òṣogbo.
Oore yèyé o.
Oore yèyé o.
Ní orúkọ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Dókítà Sẹ́nitọ́ Adémọ́lá Jackson Nurudeen Adeleke. Mo kí bàbá wa Àtáọ̀jà ti ìlú Òṣogbo pé bàbá, ẹ ṣe ọdún ọdún ní ẹ ṣe ẹ̀mí o. Torí àwọn àgbà bọ̀ wọ́n ní ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ bì, ọdọọdún la máa máa rí yín bá bàbá. Mo fi àkókò yìí kí bàbá wa ààrẹ gbogbo Nàìjíríà pátápátá, Jagaban.
Jagabanism.
Tí ó jẹ́ ọmọ Oòduà tọkàntọkàn, àbí bẹ́ẹ̀ kọ́? Ààrẹ, mo ní bàbá wa, mo ní ọmọ Oòduà tọkàntọkàn ni wọ́n. Mo kí gbogbo orí adé pátápátá tó wà níkàlẹ̀. Mo kí gbogbo àwọn ológun àti òṣìṣẹ́ ìjọba tó wà níkàlẹ̀ pátápátá. Ààrẹ Gani Adams, mo kí ẹ ṣé, ẹ kú àdúrótì, ẹ kú àfẹ̀yìntì. Ẹ màmá wa, màmá Níkẹ́ Gallery, mo kí yín o. Gbogbo olórí pátápátá àtọmọ ọba, mo kí yín pátápátá lápapọ̀. Àjọyọ̀ ọdún tọdún níta wá ṣe ní ti Ọ̀ṣun Òṣogbo kò ń ṣe àjòjì sí wa, ṣùgbọ́n irú ayẹyẹ báyìí ò lè wáyé kó má kù díẹ̀díẹ̀. Mo fẹ́ fi dá gbogbo wa lójú pé ìgbà tí mò ń bọ̀, a rí àwọn kùdìẹ̀kudiẹ tó wà lójú ọ̀nà. Lágbára Ọlọ́run, lágbára Olódùmarè, ìjọba á bójútó. Tí ọdún tó ń bọ̀, ó máa yàtọ̀ sílé, torí ojú ọ̀nà tá a gbà débí, ó kù díẹ̀ káàtó, àfẹni tí ò bá rí iná ló kù. Ní orúkọ ìjọba, a ti gbọ́ àsọtẹ́lẹ̀ tí Ifá sọ lórí ọ̀rọ̀ ìjọba àti Ọ̀ṣun Òṣogbo group pé
Ó pin wẹ̀yìn wò.
Gbogbo nǹkan tí ó bá yẹ kí ìjọba ṣe, a ní kùnà láti ṣe rárá, nítorí pé ìrọ̀rùn eku, ìrọ̀rùn ẹyẹ. Tí a bá ṣe tó bá dáa, gbogbo àná lájọ máa jàǹfààní ẹ̀. Ó ní nǹkan tí Ifá rí, Ifá tó sọ pé bí wọ́n ṣe ń ṣe ní Ọ̀ṣun Òṣogbo group bíi pé ó kù díẹ̀ káàtó, ìjọba rẹ̀ ní ipa láti kó nípa ẹ̀. Lágbára Ọlọ́run, Ọlọ́run á ràn wá ṣe. Mo rò pé nǹkan tí kọmíṣánná sọ ẹ, ó ta sí mi létí nígbà tí ẹni tó sọ ń sọ pé àwọn ò mọ̀ pé Òṣogbo ti tóbi tó báyìí. Mo wá ń sọ, mo ní tó bá dalẹ̀ pé ó ràn yàn wá, torí mo mọ̀ pé kò ṣe lóṣogbo bí náà gbé.
Kò padà sẹ́kọ̀ọ́ lónìí kó wá rí mi kájọ lọ.
Kábíyèsí, ẹ ṣe, yóò dá bẹ́ẹ̀.
Ẹni tó sọ ó ga, ó ga, ààrẹ sì ni ó jẹ́.
Lágbára Ọlọ́run, lágbára Olódùmarè, Ọlọ́run á dá ẹ̀mí wa sí tó fi jẹ́ pé a ní pẹ̀lú lọ́dún tó ń bọ̀, a mọ̀ pọ̀ sí ni. Wọ́n ní eégún ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀. Ó èmi ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé chairman.
Irú ìdílé wọn, Ọlọ́run pé wọ́n pọ̀ fún wa lórílẹ̀‐èdè yìí. Mi ò bá ìyàwó ló sọ̀sọ̀ kankan o, ọkọ ni mo bá sọ̀rọ̀ o. Ọkọ sì bẹ ní Amẹ́ríkà àti bí mo ti ń sọ yìí. Àwọn ni wọ́n sì ń fún wa ní information pé ẹ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, títí wọ́n fi dé ọ̀dọ̀ wa. Bọ́lá ń ṣe rọ̀ yín fún bàbá náà, gbogbo àlámọ̀ yìí lọ́lọ́run bá rọ̀ fẹ́yìn méjèèjì. Ẹ ní kábàámọ̀ pé fara yín náà gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ Òṣogbo. Òṣogbo ọ̀sánjọ́ fún yín o. Gbogbo àyíkò tẹ́ ẹ bá lẹ́ dé, Òṣogbo lè dá yín lóhùn o. Ẹ bá ń kórè yìí fọ́sùn o. Nínú ọ̀rọ̀ gómìnà wa látẹnu deputy, wọ́n ní kùdìẹ̀kudiẹ kùdìẹ̀kudiẹ lọ́dún tó kọjá, bí gbogbo ẹ ṣe tùbàtùṣe ní ìdúnta ló ti fẹ́ mẹ́hẹ̀. Ọlọ́run sì gbàkóso lọ́dún tó kọjá, ó tún ti gbàkóso lọ́dún yìí. Àdúpẹ́. Ṣé wá rí ọ̀rọ̀ àti ìṣe bákan? Èmi ò fi àsìkò yìí lu gómìnà wa lọ́gọ̀ọ́ ẹnu ni. Oṣù kẹfà nìyí tí wọn ò ti rówó gbà lọ́dọ̀ ìjọba.
Adams, ẹ ṣé o, ẹ ṣe àdúpẹ́, a máa rí bá o. Màmá wa Mọ́remí Olúfúnṣọ́ Ìbíkúnlé Amósùn, tí mo bá délé, màá ní mo rí màmá mi, ṣùgbọ́n tí wọ́n sọ pé kí ni ṣé lóòótọ́ lórí màmá rẹ̀, ìmọ̀ sẹ́kí máa jẹ́ lé, torí wọ́n bẹ̀rẹ̀ pé wọ́n bẹ̀rẹ̀ ẹ̀ ẹni sùúrù. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọmọọba Kọ́lá Adéwùsì, àwọn ni wọ́n ń dìde yẹn. Ibà Gani Abiodun Ige Adams, àwọn náà ń dìde, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá.
Ẹ jẹ́ ká fún wọn ní ààyè kí wọ́n rá ààyè kọjá mẹ́yẹ. Màmá mi Mọ́rẹ̀mí Olúfúnṣọ́ Ìbíkúnlé Amósùn, tí n bá délé, tí n bá ní mo rí yín, wọ́n béèrè wípé kí ni màmá rẹ̀ fún ọ, kí ni ìsìnkú tí ó kò jíṣẹ́. Ẹ kó rẹ̀ yẹ fọ́sùn o, ẹ jẹ́ kó rẹ̀ yẹ fọ́sùn o. Mo kí olóyè Karim Ìbínú, olórí ìgbàlẹ̀ Òṣogbo. Mo kí màmá mi olóyè àgbà wàwù àṣìrèmọdé Yálòdè ilẹ̀ Òṣogbo. Mo sì bá mi Michael ní Ọláwòrè, Balógun tilẹ̀ Òṣogbo. Gbogbo yín pátápátá ni mo kí. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo àwọn lóyè lóyè. Mo kí bẹ́ẹ̀ ṣe sọdún ọdún eléyìí, bàbá mi Àtáọ̀jà, àwọn àbáyé ṣe tẹ̀mí nínú àlàáfíà ara, àbáyé ṣe púpọ̀ rẹ̀. Àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣe púpọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni mo kí bàbá mi IG Kazeem Àbáyọ̀mí, IG Kazeem Àbáyọ̀mí Azeez, Ajagunna ilẹ̀ Òṣogbo, mo kí yín. Bẹ́ẹ̀ náà sì ni òròlú máa kẹ̀láwẹ̀ òròlú ọmọ kẹ́lá gbádùn mọ́lẹ́kọ́lẹ́ mọ́jẹ́lá ní gbogbo báà mi òròlú mo rìn òhòrè balùwẹ̀ láàrẹ̀ ládé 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 wo ládé ṣẹṣẹ èkó. Bàbá mi Àtáọ̀jà ti lọ sí ààyè àwọn baba ńlá wọn, wọ́n ti lọ sí ilé ńlá nílé ààfin àkọ́kọ́ lọ́hùn-ún, wọ́n lọ júbà. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyálọ́jà pátápátá, mo kí gbogbo ẹ̀yin ìyálọ́jà nílẹ̀ Òṣogbo pátá láì jẹ́ nìkankan sí. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo ẹ̀yin bàbá wa, bàbá lọ́jà pátápátá nílẹ̀ Òṣogbo, gbogbo yín ni mo kí. Mo kí gbogbo ẹ̀yin baálẹ̀ bá. Kí bàbá wa Ajagunna ilẹ̀ Òṣogbo. High Chief Kazeem Àbáyọ̀mí Azeez. Mo kì í. Bẹ́ẹ̀ ni kí bàbá wa. Bákan náà ni mo kí kábíyèsí olóròkì tí àgùnbẹ́léwò. Àgbérò ni màmá mi ìyálóde ń lò. Bàbá mi Àtáọ̀jà ń ṣàdúrà, wọ́n ní ẹ̀yin tí ẹ jarí Ọ̀ṣun, wọ́n ní ẹ wà lẹ́ẹ̀mí o. Wọ́n ní àṣeyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣe púpọ̀ rẹ̀. Àkú ọdún o. Bàbá mi ní ẹgbọ́n rẹ̀ yèyé o. Ẹ̀yin ọmọge arúgbádà. Ẹ̀yin ọmọge arúgbáyé o. Hello.
Ìjọwọ́ fi sìn ìyá mi. Aláwòye bá ń wò mọ̀. Ẹni ọ̀run bá ń ṣe tèmi. Ìyá Jẹ̀ṣà bá ń ṣe tèmi. Omi tútù ló fi yá kókó. Omi tútù.
Ṣe é ṣàmọ́dún àṣàmọ́dún ẹ̀mí.
Bàbá mi Àtáọ̀jà ń ṣàdúrà fún yín o.
Ìmọ̀ àwọn àgbo ọlọ́ọ̀bá gbogbo rẹ̀ fún yín.
Àṣẹ.
Bẹ́ẹ̀ bá wá kàwé yín tán, àyè tó dáa tẹ́ẹ̀tì lò ọlọ́ọ̀bá kì í síbẹ̀.
Àṣẹ.
Wọn ò ní jí gbé lọ o.
Àṣẹ.
Àrùbá náà yóò sì mí débi ẹ̀mí tí yóò bá.
Àṣẹ.
Ire yóò sọ̀ká o. Ẹ bá ń kórè èyí fọ́sùn.
Oore yèyé o. Nígbà tí ẹ̀yin obìnrin ilé ọ̀gá láti ẹ̀ mọ̀ súnmọ́ wọ wájú.